Number one.
Hello, hello. Thank you so much. I really appreciate the teaching, everything that has been explained. But from where Daddy was explaining, he talks about laws enforcement, and he talks about character. He was mentioning about somebody that when he's driving in the Western country, he comports himself, but in Nigeria, he's not comporting himself. So that brings me to this question, because when he was teaching, I was having a conversation with our daddies that are sitting down here. If you look at the country like Chinese, Korea, they speak their mother tongue.
Thank you so much, my brother. You see, there are things in Kenya, and then we drove by road to climb in Kenya, and then we drove by road to climb Mount Kilimanjaro. Now we were there, and then you know there are hostels near the, and they say, "Oh, you are Nigerians." Man might not be able to speak Yoruba language. Look at some of the challenges we have today. Father and mama, if you want to talk to your wife, use local language. À ń sọ Yorùbá síra wa nínú ilé, bẹ́ẹ̀ tá a bá ti fẹ́ bá ọmọ sọ̀rọ̀ ńkọ́, à á sọ dóyìnbó. Is it a lie? Even ìyá tí ò gbóyìnbó gan, a máa force rẹ̀ sọ pé, I say, "Come, you see what you are doing, eh? What you are doing?" Àbí báwo ni ṣe ń sọ lóyìnbó náà? These are the things. Let there be, thank God that these days, this idea of vernacular is dying. No one, I'm sure there is no school that will tell you don't speak Yoruba language or vernacular any longer. When Professor was alive, the minister for Ngira was there. He agitated for education in mother tongue. But people who took over, ẹ má máa sọ Yorùbá nínú ilé, kẹ wá fẹ́ bá ọmọ sọ̀rọ̀, kẹ wá sọ di òyìnbó. Please let us take care of these things, because our cultural norms are best translated to the younger generation in our language. Báwo lẹ ṣe fẹ́ pa òwe bẹ́ẹ̀ fẹ́ sọ di English? Òkè ká sọ sí pé ọmọ tá ò kọ́ ni yóò gbé ilé tí a kọ́ tà. Ẹ sọ́dọ̀ òyìnbó, á wá di the son we did not teach. And do you know the funniest thing? Àwọn ọmọ yìí tẹ̀ rò pé wọn ò gbọ́ Yorùbá yẹn, wọ́n gbọ́ Yorùbá o, wọn ò kàn lè sọ ni. Wọ́n gbọ́ Yorùbá, wọn ò kàn lè sọ ni. So speak Yorùbá language to them and let us be enforcing it. Tó bá sọ Yorùbá, sọ wọn pé sọ Yorùbá, sọ Yorùbá. Jacob, the way tó bá fi lè sọ, "Mommy, you know that kind of thing." Please let it be like that. Thank you so much.
Please, sir, the questions now, as you ask, we are writing it down so that we just answer the question together. If I'm permitted, sir, ma, I want to add one thing to what our father just said now. Yes, sir. Now, what I want to add is that, brother, it is not the same thing tí Western world tí wọ́n ń lò fún wa ni wọ́n ń lò fọ́mọ wọn. The social media in Africa is not the same thing with China, Germany, and UK. A Chinese boy, when he crossed road at zebra crossing and the vehicle stopped for him, he will turn back and thank the driver before moving. And that was not input. And the Western education does not say we should not do that. So I think tí wọ́n bá kọ́ wa, káwa náà túnra wa kọ́, and that is the purpose of ọmọlúàbí and túnra wa kọ́ báyìí. God bless you, sir.
We, that's our slogan.
Ẹ pẹ́kẹ́ tó dé.
Ẹ má bínú alọ́.
Tá a bá ti sọ pé ọmọlúàbí, ẹni better citizen, better Nigeria. Ọmọlúàbí.
Better Nigeria.
God bless you, sir.
Ẹ àwa ọmọlúwàbí. Ẹ jọ, orúkọ mi ni Elder Adémọ́lá Òṣìbẹ̀lúwò. Ohun tí mo fẹ́ sọ, bàbá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mi ò gbóyìnbó o.
Tí mo fẹ́ sọ ni pé wọ́n ní à ń blame àwọn ìyá wa pé látọwọ́ ìyá wa ló pọ̀ sí, àwọn ìyàwó wa ni mo mean o. Ẹ jọ̀ọ́, ó máa rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin màmá, ẹ má bínú o. Ṣẹ́rí sà, problem tá a ní jù ni pé tí bàbá àti ìyá ò bá fi ẹnu kan ṣe kan láti bá ọmọ wí, ọmọ á yàyàkuyà o. Ṣẹ́rí, àwọn ìyá wa ń gbé wa lé àwọn ọmọ wa lọ́wọ́. Wọ́n àwọn ọmọ wa, àwọn ìyàwó wa, wọ́n ń gbé wa lé àwọn ọmọ wa lọ́wọ́. Nígbà tí ọmọ bá ṣẹ̀ ń lé, tí ìyá sọ pé ọlọ́ èmi ò ní béèrè, mo fẹ́ fi kún ni. Nígbà tí a wà ní kékeré, tí a bá fẹ́ tán bá gbé oúnjẹ fún wa, wọ́n á kó ẹran sí òkè. Tá a bá jẹun tán, a ní jẹran.
Ẹ ní jẹran. Ẹ jí akẹ́tọ́jọrọ̀.
Tí ìyá bá bu oúnjẹ ń sìn, ọmọ fúnra ẹ̀ máa lọ bu ọbẹ̀ nínú pọ́ọ̀tì wọn ni. Ntọ́ bá fẹ́ náà máa mú. Nígbà tí sẹ́rí à ń jẹun pẹ̀lú èmi pẹ̀lú ìyàwó mi àtọmọ mi, bá a ṣe bu òkèlè kínní, ẹran lọmọ mi mú. Wọ́n á ní múlẹ̀, ìyá ẹ̀ ní ẹ jẹ́ ó jẹran. Ah, kí n jẹ́ ó jẹran, ẹ bá mi bu ọbẹ̀ tèmi sọ́tọ̀ tóró ti mọ́ mi lára pé tí n bá jẹun tán mi ò ní jẹran. Wọ́n á dẹ̀ jẹran tán kémi tó jẹ.
Thank you, sir.
Ṣẹ́rí, ẹjọ́ sà, ṣẹ́rí gbogbo ń tọ́sọ yìí, wọ́n sọ kíní kan lẹ́ẹ̀kan, ọmọlúwàbí, ẹja padà kó lọ sí schools, kó lọ sí community. Gbogbo wa láti jẹ̀bi o, ká má bàa jẹ̀bi dọ́run o. Kò sẹ́ni tó mọ́nú gbogbo àwọn tá a jókòó yìí o. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Thank you, sir.
Ọmọlúwàbí.
Better citizen, better Nigeria.
Ah, ẹ káàsán. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn agbátẹrù ètò yìí, Ọmọlúàbí. Ẹ ṣe gan, adúpẹ́ lọ́wọ́ wa. Gbogbo ohun tí Resource.
Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir, sorry sir. Baba, thank you for your question. It's not a question, it's just an àfikún or so. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kínní kan lénìí. Ọjọ́ tá a bá rí ibi ní ibi ń wọlẹ̀. Tí a bá pera wa ní bàbá nínú ilé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká. Ẹ jọ̀ọ́, tí a bá pera wa ní ọkọ nínú ilé, ẹ jẹ́ ká pé ojú òṣùwọ̀n ọkọ. Tí a bá pera wa ní bàbá nínú ilé, ẹ jẹ́ ká tó òfin ilé wa pa. Tí mo bá ń jẹun ní ọwọ́, tí ọmọ mi bá lòun fẹ́ bá mi jẹun, fine, come and eat. Tó bá kọ́kọ́ mú ẹran, màá discipline ẹ níbẹ̀. Ṣe rí ká máa fi ojú fo àwọn little little infractions yìí, òun ló jẹ́ kí àwọn error yẹn kó máa continue. Tọ́mọ bá ṣe error yẹn, tí màmá ẹ̀ sọ fún wípé ẹ jẹ́ kó jẹ́, àti màmá àti ọmọ, I will discipline the two of them. I am the father of the house. Mo tó òfin ilé mi pa. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a pera wa ní ọkọ nínú ilé ká wà too soft. Ẹ má jẹ́ ká pera wa ní ọkọ nínú ilé ká má lè tó òfin pa nínú ilé wa. Tí ọkọ ò bá gbé ojú òṣùwọ̀n ní ìyàwó ẹ̀ lè máa kó iyán ẹ̀ kéré. And I find out that pé tí ọkọ ò bá tó ojú òṣùwọ̀n, like I said earlier, ní ìyàwó ẹ̀ máa fojú fo. Àwọn ọkọ tó yẹ pé ó fi owó ọbẹ̀ lẹ́yìn ní kíyàwó ẹ̀ náà fi 50 kó fi káṣẹ ní 50-50. Àwọn àṣẹ ní equal right. Owó oúnjẹ inú ilé 50-50, owó ilé 50-50, òfin inú ilé náà á di 50-50. Now listen to me. Ẹ jọ̀ọ́, listen to me. I am a married man. I have been in marriage for almost 30 years now. I am not saying what I cannot do. Now, kì í ṣe gbogbo ìgbà ni ọkùnrin rí owó ọbẹ̀ mú sílẹ̀ nínú ilé.
Ṣe gbogbo ìgbà ni ọkùnrin lè sọ wípé èmi ni mò ń sanwó ilé, but tí ìyàwó mi bá máa ràn mí lọ́wọ́, ó jẹ́ wípé ìrànlọ́wọ́ ni eléyìí. Ìyẹn ò dẹ̀ ní wípé ó máa pa òfin lèmi dà. When my child misbehaves, I will discipline you immediately. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a máa fojú fò ó. Tí error bá ṣẹlẹ̀ nínú ilé, ẹ jẹ́ kí ọmọ yẹn mọ̀ pé this is an.